Ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín, mo kágò.
Ní scenario tí ẹ mú.
Ah, mo ṣe scenario kejì.
Ó dáa, ẹ bá wa kà á jáde.
Máa kà ṣe.
Ẹ kà á ní Gẹ̀ẹ́sì, ẹ kọ́kọ́ bá wa kà. So you are calling.
Yeah. Oh, you are calling your spouse and children while on holiday.
Abroad. Okay, ó dáa. Ó yá, ẹ bá wa kà. Kí ni ìpè yín? Ẹ ṣé.
Bẹ́ẹ̀ni, so, hello ọmọ mi, báwo ni? Dáadáa ni, báwo ni màmá? Ó ń ṣe dáadáa, mo ń gbádùn ìsinmi ní ibi ìlú Spain. Irú mi dùn, kí ló ṣe lánàá? Lánàá, mo lọ sí etí òkun láti sinmi. Bí o ti mọ̀, mo fẹ́ràn wẹ̀ nínú òkun. Bẹ́ẹ̀ni, èmi náà, mo ní owó. Kò jẹ́ owó ọmọ mi. Ìwọ náà máa wà ní ibi tí ó gbóná láìpẹ́. Òótọ́ ni, ẹ ṣé màmá.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. And so now we're going to translate that. So, hello, ọmọ mi. And he said, hello my child. Báwo ni? How are you? Ìyẹn dà, ó dáa. So yes, you're right. That hello is our own way of saying hello. So báwo ni is also hello, but when we're picking up a call, that's exactly how we say it. We drop the H and we just, it's sort of like we've adapted hello to hello.
Thank you for watching our video. If you liked it, if you want to teach your kids Yoruba the way our mum taught us, you can check out her book.